Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mo dedicate award yìí fún gbogbo òṣèré orí ìtàgé pátápátá.
Ìyálájé wọn Oòduà.
Òṣètò tó Ọlọ́run la fi ń kí ọba tó tóbi tó ga jù ní kíkí. Thank you very much. Ọlọ́run bá ń sọ ilé sàn rẹ̀.
Ẹ máa náwó fún mi. Àgbàdàgbàdì ẹ máa náwó fún mi o. Ọkùnrin obìnrin ẹ náwó fún mi. Ó pọ̀ pa. Ẹni bá náwó fún mi. Ó pọ̀ jù. Ìyọ́nú Ọlọ́run ọba. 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 Òun lẹ́ ó máa rí. Thank you, K1 the ultimate, the king. Ẹni ẹ máa yọ́nú sí mi. Ọkùnrin ẹ yọ́nú sí mi. Obìnrin ẹ yọ́nú sí mi o. Ìyọ́nú Ọlọ́run ọba. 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 Òun lẹ́ ó máa rí. Àánú mo rí gbà, adé orí ọ̀kín. Àánú mo rí gbà, adé orí ọ̀kín. Èmi jáyé orí mi, adé orí ọ̀kín. Kì í ṣe mi máa ṣe adé orí ọ̀kín. Kì má dẹ̀ ṣe mi máa ṣe adé orí ọ̀kín. Àánú mo rí gbà, adé orí ọ̀kín. Ọmọládé àlàáfíà, adé orí ọ̀kín. Àyìndé ọmọládé àlàáfíà, adé orí ọ̀kín. Ìran ẹ̀yà kìnìún Júdà, adé orí ọ̀kín. Gbogbo ìdílé Jésè, adé orí ọ̀kín.
I'm here from the United States, from America. Lórúkọ mi Obatayese Ogunlana. Yes, I love it, and it's an honor to be here. They called me all the way from the U.S. They honored me for my album. I released an album called Destiny is King, and it's Orisha Beat Music. For me, born in America, we struggle and try so hard to remember how to speak Yoruba. So it would not make sense for us to lose our language. It's our indigenous tongue. So even my album, my Yoruba is not good, but on my album, you will hear me speaking Yoruba. Destiny is King, and my name is Oba Ogunlana.
Ní ló mọ̀ pé wọ́n lè lò. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ ṣé gan. Ẹ ṣé tẹ́ jẹ́ wa.
Àwọn lèjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́, àwọn ni wọ́n ti bá wa tò tí wọ́n bá wa tó ń gbogbo ẹ̀ tó fi ń gúnrégé. Ọmọ ọbabìnrin Dókítà Tóyìn Akọ́ládé, Ìyálájé Oòduà. This is an award of the most outstanding business-oriented woman of Oduduwa. Flair International, àwọn ni wọ́n máa gbé àmì ẹ̀yẹ yìí fún màmá wa arábìnrin olóyè Tóyìn Kọ́ládé. Flair International láti ìlú Amẹ́ríkà.
Present award fún yín ní orúkọ ti bàbá. A present award yìí fún yín. A present award yìí fún yín, Ìyálájé Princess Dr. Tóyìn Adékọ́lá Kọ́ládé, Ìyálájé wọ́n Oòduà.
Ìyálájé Oòduà gbogbo àgbáyé, ẹ pàtẹ́wọ́ fún wọn.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn.
Èèyàn kiri lẹ́rí láàárín wa yìí o. Ẹ pàtẹ́wọ́, ẹ̀rọ wọn látẹ́wọ́ kan. This is grand patron of Yomafa.
Wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ life patron of Yomafa ní màmá wa jẹ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti wá di grand patron of Yomafa. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ bá mi pàtẹ́wọ́.
Oyè yìí yẹ yín, ó yẹ yín, ó yẹ yín. Dídán lẹ́ẹ̀ máa dán.
Màmá wa, ó yẹ bá a sọ̀rọ̀ lóní pérése lórí Yomafa. Nǹkan yín kúkú ní nǹkan mi ní ẹ̀yin lẹ́ni Yomafa. Ẹ̀yin lẹ ti ń fẹ̀yìn pọ̀ tipẹ́tipẹ́. Ẹ̀hẹ́, ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká ṣe ó jábọ́, yóò yẹ yín kò ní yẹ̀lẹ̀. Ẹ bá a sọ̀rọ̀ lórí Yomafa.
Olúwa ṣeun fún èní. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa, ìyá wa, àwọn sisters and brothers, àwọn àbúrò mi tó wà níbí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìgbìmọ̀ Yomafa. Ó ti tó ọdún 5 sí tí wọ́n ti bẹ̀rẹ̀ ètò yìí. Mo dẹ̀ gbàdúrà lágbára Ọlọ́run. Eléyìí tá a ṣe lénìí kò ní já ṣe mọ́. Ajé á fi ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa, á fi ṣe ibùjókòó. Mo dúpẹ́ lórí award tẹ fún mi. Ẹ ti ń fún mi láti bí ọdún 5. Mo really appreciate yín gan. Olódùmarè tó lọ́jọ́ èní á jẹ́ kí gbogbo yín lẹ́ẹ̀kan sì kẹ́ra jẹjẹun. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ vote fún wa náà wípé kí Ìyálájé Oòduà kó jẹ́ grand matron. Mo really appreciate everyone. Gbogbo wa la máa máa rájé jẹun. Mo dúpẹ́ lórí orílẹ̀-èdè Nàìjíríà ní agbára Elédùmarè. Ìlú yìí ò ní túká. Elédùmarè á bá wa dá gbogbo wàhálà orílẹ̀-èdè yìí dúró. Gbogbo ohun tá a dẹ̀ fẹ́ lórílẹ̀-èdè, Ọlọ́run máa ṣe fún wa. Gbogbo nǹkan tí ò tó lórílẹ̀-èdè, Ọlọ́run.
Lárugẹ òun lọ́wọ́ adarí eré ìtàgé, àwọn tó ń ṣeré àgbéléwò, pàápàá àwọn ọmọ wa kéékèèké tó ń dán jọyìn eré ìtàgé báyìí. Ṣùgbọ́n mo wò pé kò sí nǹkan tí èèyàn lè fún yàn tí kì í tán. Mo wá wò pé ó yẹ kí n fún wọn nílẹ̀ síbi tó dáa tí gbogbo àwọn èèyàn máa rí pé nǹkan takuntakun náà jèrè nínú iṣẹ́ tí wọ́n ṣe yìí. Mo wá fa rìsíìtì ilẹ̀ náà lé wọn lọ́wọ́ lónìí níwájú gbogbo.
How many acres, Baba? How many plots?
Ibi tí mo fún wọn tó 1 million, ṣùgbọ́n kó má jẹ́ pé mi ò kówó sí pé mo tà á fún wọn, mo fi 500,000 lé lórí nínú ìwé ẹ̀rí.
Ẹ kú oríire.
Yes.
Mr. Gbenga Leo, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ báyìí, ẹ dìde lẹ́sẹ̀. Praise the Lord. Praise the Lord. Tampa. Ẹ ṣé.
Ṣe oore fún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín sà. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà á dàgbà. Iléeṣẹ́ yóò wà ní jóná. Lágbára Ọlọ́run, ẹ máa tẹ̀síwájú ní oore ni. Ẹ ń ṣàánú ní gbogbo ọ̀nà, aláàánú ò ní wọ́n yín, kò ní wọ́n àwọn ọmọ yín. Inú mi dùn gan torí pé nǹkan tí mi ò expect ni mo rí. Lóòótọ́ ni Mr. Gbenga pè mí. Ìjọ yẹn gan inú tiẹ̀ ń bí mi, ìjọ tó pè mí inú bí mo ṣe pé mo ṣe, ta ló ń pè mí gan? Ta kí ni wàhálà ẹni yìí gan? Ní wàá ní, àà, ìyá Ayọ̀ ni mi rí yín báyìí. À, Gbénga ló ń sọ̀rọ̀, mo ní Gbénga Leo ní, à, má bínú, ẹnìkan ló ń upset mi tí mo fi rí miss call yẹn tó sọ fún mi pé kí n wá o, pé àwọn kan fẹ́ appreciate wa. Àwọn yòókù mi tí ẹ rí wọ́n bí mi mọ reason tí wọ́n fi wá, torí wọ́n láwà mẹ́ta ni. Ẹ̀hẹn, mi mọ reason tí wọ́n fi wá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orin kan ṣoṣo tí màá kọ náà ni wípé mo dúpẹ́ mo rí àánú gbà. Mo dúpẹ́ mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ ṣé bàbá, ẹ ṣé pé mo rí àánú gbà. Ẹ ṣé mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mr. Gbenga, àwọn ọkùnrin kejì mi kọ, lágbára Ọlọ́run ẹ̀ dàgbà. Tó bá máa di ọdún tó ń bọ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run, ṣé mọ̀ pé sọ̀rọ̀sọ̀rọ̀ kan sọ̀rọ̀ bí ilẹ̀ kan ní gbogbo ala ní àṣẹ lẹ́nu. Kò dìgbà tí èèyàn bá lọ lé wòlíì àbí tó bá káṣe pẹ̀lú àṣẹ Ọlọ́run, Canada lẹ ti máa ṣe the next one. Ọlọ́run á ràn yín lọ́wọ́ débẹ̀. Mo fi tinútinú ṣàdúrà fún yín gẹ́gẹ́ bí abiyamọ. Next one pẹ̀lú àṣẹ Ọlọ́run, Canada lẹ ti máa ṣe. Ẹ rí aláàánú tó ju àánú lọ. Ẹ̀yin náà wá dàgbà. Ebi ò ní gbogbo yín o. Ebi ò ní gbogbo yín. Gbogbo yín pátápátá ẹ ṣé àdúpẹ́ o. Inú mi dùn. Ṣé ẹ mọ̀ pé nǹkan téèyàn bá expect, téèyàn bá rí, ó máa ń dùn mọ́ èèyàn nú. Àti pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó sì ṣẹ́ mi kù di wákàtí. Ó jẹ́ kí n ráàánú gbà. Mo ráàánú Ọlọ́run, mo rí téèyàn gbà. Mo dúpẹ́ gan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe àwọn Yomafa Global Award yìí. Ọlọ́run á bá mi wà pẹ̀lú wọn. Ògo wọn á túbọ̀ máa tayọ lórúkọ Jésù. Wọn ò ní dẹni ilẹ̀. Ẹ̀yin náà dá fún yín o. Ẹ dàgbà, ẹ ráàánú gbà. Gbénga Leo, Yomafa Global Award, ọmọ dáadáa ni. Kò sígbà tó ń ṣe é tí a kì í wá, àfi last year tí COVID tó disturb wa lókù. Inú mi dùn. Ẹ lágbára Ọlọ́run, á túbọ̀ máa lọ sókè sí lágbára Ọlọ́run.
À ń fún yín ní àmì ẹ̀yẹ yìí lónìí sà. Nígbà tó bá délé yín, ilé yín ò ní jóná. Nínú ọ̀nà yín, ọ̀nà ò ní nà yín. Àbámọ̀ àbámọ̀ lọ gba àmì ẹ̀yẹ yìí ní abẹ́ Yomafa kò ní jẹ́ tiyín. Eléyìí ò wá ní jẹ́ àṣemọ fún yín sà. Ẹ wá dàgbà, ẹ wá gbó, àwa jọ ṣe pẹ́pẹ́pẹ́ nínú ẹgbẹ́ onítíátà. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ojú tó ń wò wá kò ní fọ́, etí tó ń gbọ́ wá kò dẹ̀ ní di. Lọ́la láúlá, láwùwàtà, ìlà bìlẹ̀ ẹ̀sìn.
Adúpẹ́ o. Adúpẹ́ fọlọ́wọ́n ọba, ọba ọ̀gá ògo, ọba àná, ọba ẹ̀ní, ọba tó lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lèmi máa wárí fún, ẹ̀yin ni mo fi gbogbo ọpẹ́ mi tèmi fún. Nítorí pé bí ò sọ́lọ́hun kò sẹ́nìkan. Láti iye ọdún tá a ti wá ń bá iṣẹ́ eré orí ìtàgé náà bọ̀, kì í ṣe mímọ̀ ṣe wa o, bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú wa, Ọlọ́run náà ò ní fi wá lẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tán dìde, tán dúró tì mí, tán wá ń bí. Tampan! Tampan! Èkó for show. Mo wá fàsìkò dúpẹ́ lọ́wọ́ organizer Yomafa. Tán rò ó, tán kà mí yẹ pé mo mà ṣì bá gbà mú, mo mà ṣì wà ń bẹ̀.
Bàbá ológo wa.
Ó yẹ kó fún mi léléyìí. Iléeṣẹ́ Yomafa ò ní jóná o. Òkè òkè lẹ́ máa máa lọ o. Yomafa ò ní wálẹ̀ láéláé.
Ẹ wá gbé Yomafa Award yìí, ẹ gbé lókè òkun. Lágbára Ọlọ́run, ẹ máa gbé káàkiri pé Amẹ́ríkà láti fẹ́ ṣe tọdún yìí. Tọdún tó ń bọ̀, ìlú London ni bó ṣe máa rí nìyẹn. Lágbára Ọlọ́run, mo dedicate award yìí fún gbogbo òṣèré orí ìtàgé pátápátá. God bless you. Thank you very much.
Ṣé ó tún kù ní ìbọn ró nígbà tí a fún yín ní ìwé ẹ̀rí yìí, èyí tí í ṣe ààrẹ ògbóǹtarìgì akọni òṣèré? Bí ẹ ṣe rí bàbá wa Rẹ́mi Ṣítàbí, orúkọ rẹ̀ ti ń bẹ gẹ́gẹ́ bí ògbóǹtarìgì tí a tún fi yín ṣe lénìí. A máa máa rí yín bá o, àìmá rí yín mọ́ kò ní ṣẹlẹ̀ sí wa. Ní abẹ́ àkóso Yomafa, we are presenting you this certificate of award. God bless you, sir.
Mo kí gbogbo yín jákèjádò gbogbo ẹ̀rọ bá ti ń gbọ́ Jẹ́kárí Gbọ́ tẹlifíṣàn. Orúkọ tèmi ni Rémi Adébáyọ̀ Ṣítàbí, tọ́pọ̀lọpọ̀ olólùfẹ́ ń pè ní ọmọ Èkó pàtàkì. Tàdá máa pèsè kan retí inú ẹ̀ ò ní dùn. Inú mi dùn gidigidi pé Yomafa kà mí yẹ. Wọ́n wo iṣẹ́ tí mò ń ṣe, wọ́n kà mí yẹ ń díẹ̀, wọ́n gbé àmì ẹ̀yẹ icon ògbóǹtarìgì akọni òṣèré, wọ́n gbé fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ ẹlẹ́dàá, mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó àtàwọn ọmọ. Mi ò gbárí o, wọ́n máa ń nominate mi ní, ṣùgbọ́n lọ́dún yìí wọ́n fún mi. Ẹ fáwọn Yorùbá, màá bẹ̀ wá, ẹ má jẹ́ ká sọ̀ṣà wa nù. Àṣà tá a sọnù ló ń fìyà jẹ wá lẹ́nìí. Bá a bá di àṣà wa lókùnkúndùn, ẹ à á débi gíga. Nígbà téèyàn bá lọ iléèwé tó dé tó ṣe daddy hi, ó ti sọ àṣà nù nìyẹn. Ọmọ Yorùbá gidi bá wọlé dé, á dọ̀bálẹ̀, á nà fẹ́lẹ́fẹ́lẹ́, á kí bàbá ẹ̀. Culture of respect wà nù iṣẹ́ Yorùbá. Ṣùgbọ́n òyìnbó ò ní gbogbo yẹn. Ẹ má jẹ́ àṣàṣà wa nù. Àṣà tá à ń sọnù ló ń kó bá wa nínú gbogbo ohun tá à ń ṣe láyé. Tá a bá di àṣà wa mú, á débi gíga.
Ẹni tí ó kàn láti wá gba àmì ẹ̀yẹ náà ni Yèyé Ààrẹ Oyèwùmí Olúwafúnmiláyọ̀ Èsúsú. Yèyé Ààrẹ Oyèwùmí Olúwafúnmiláyọ̀ Èsúsú. Wọ́n á gba àmì ẹ̀yẹ the Pillar of Theatre Art. Yèyé Òpómúléró eré orí ìtàgé, Yèyé Òpómúléró.
Wọ́n fún yín ní àmì ẹ̀yẹ lénìí gẹ́gẹ́ bí yèyé òpómúléró eré ìtàgé. Ẹ kú oríire mà.
Màmá wa Yèyé Oyèwùmí Èsúsú, wọ́n bí wọn ní ìlú Iléṣà ní Ọbọ̀kún ní local government ní 1961. Àwọn iléèwé tí wọ́n lọ rèé ní ṣókí. Wọ́n lọ sí iléèwé CAC Grammar School. Wọ́n lọ fún education teaching training ní Ìpẹ̀tùmọdù. Bákan náà ni wọ́n gba associationship certificate in education ní iléèwé gíga ní ìlú Ìbàdàn. Ìwé tí màmá wa gbà tí wọ́n kọ tọ́ka ó pọ̀ gan. Nígbà tó yá, wọ́n wá padà sí iṣẹ́ eré orí ìtàgé léyìí tó jẹ́ pé wọ́n fẹ́ràn jùlọ. Màmá wa ọmọọba, màmá wa Chief Olóyè Oyèwùmí Èsúsú, wọ́n jẹ́ yèyé aṣẹwà. Lára àwọn oyè tí wọ́n ti ní nìyẹn: yèyé aṣẹwà of Adélógún ní ìlú Ìbàdàn, yèyé ààrẹ Bọ́baṣayé of Morubobo Kingdom ní Ondo State. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ni màmá wa ti ṣe. Bákan náà ni wọ́n ti gba àmì ẹ̀yẹ púpọ̀ púpọ̀. Wọ́n wá di yèyé apàṣẹ òṣèré ní Ìdímù. Bákan náà, Èrèlú of Oṣòdì land, yèyé oge oko ọba, wọ́n tún ti di màmá yèyé fún Yomafa Global Award lọ́jọ́ tòní. Nígbà táwọn máa fi àmì ẹ̀yẹ ọlọ́lá jùlọ, eléyìí tó jẹ́ pé lókè nílẹ̀ àti ní òkè òkun ni wọ́n ti mọ̀ wọ́n gẹ́gẹ́ bí yèyé òpómúléró orí ìtàgé, ìyẹn ẹni tí ó dùn fẹ̀yìntì dáadáa tí wọ́n máa gba àmì ẹ̀yẹ rẹ̀ ní iléeṣẹ́ Yomafa Global Award. Ẹ pàtẹ́wọ́ fún wọn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa pàtẹ́wọ́ fún wọn. Àwọn màmá wa fẹ́ bá wa sọ̀rọ̀ ní ṣókí.
Mo kí àwọn bàbá àti ìyá mi lórí ìjókòó àti lórí ìnàró. Mo kí àwọn pèdèpèdè.
Mo gbàdúrà wípé ohun tí ẹ fi ń dábìrà, Ọlọ́run kò ní pa ohun náà mọ́ yín lẹ́nu. Inú mi ló dùn jù lénìí fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún mi láti wípé kí àwa Yomafa fún mi ní àmì ẹ̀yẹ tó dágájíá ní ọjọ́ tí òní. Òpómúléró ti gbogbo ẹgbẹ́ òṣèré, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ mí sí gómìnà obìnrin àkọ́kọ́ ní gbogbo ìlú Èkó, TAMPAN ti òṣèré ti Lagos State. Mo dúpẹ́ fún ọwọ́ Ọlọ́run àti iyì Ọlọ́run tí ẹ rí lára mi láti fún mi ní ẹ̀yẹ yìí gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa ní orílẹ̀-èdè. Yomafa ti wà tipẹ́tipẹ́ àti ń bá wọn ṣe. Àwa ẹgbẹ́ òṣèré a fi ara wa sílẹ̀ ní ìgbà kan rí. Eléyìí ń jẹ́ kó yé mi wípé àṣà àti ìṣe wa kò ní parun. Wọ́n ti ń ṣe é bọ̀, wọ́n dẹ̀ máa máa ṣe lọ. Tí mo bá ní kí n bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ilẹ̀ á ṣú, ilẹ̀ á mọ́. Tí mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n bá mi wá, wọ́n sì kù torí gbogbo ẹgbẹ́ tíátà ló ṣì ń bọ̀ bí ilé ni wípé gómìnà wọn fẹ́ gba àmì ẹ̀yẹ. Mo dúpẹ́ lọ́wọ́ ọkọ mi tó jẹ́ alátìlẹyìn mi, torí òun ló ní award ọwọ́ mi, òun ni máa dedicate ẹ̀ fún. Yeah. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tá a wá gba àmì ẹ̀yẹ ní abẹ́ Yomafa, pàápàá nínú ilé iṣẹ́ Yomafa yìí, wọ́n ti ṣe takuntakun. Gudugudu méje àti yàyà méje ni wọ́n ń ṣe ní gbogbo ìgbà. Wọn ò fìgbà kankan káàárẹ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìjákulẹ̀ kò ní jẹ́ ti agbo yìí. Now, mi ní sọ òyìnbó, I don't know how to say it, but I'm dedicating this award to my darling husband that has been my pillar, to be a pillar in TAMPAN. Thank you very much.
Ìwé ẹ̀rí yín gẹ́gẹ́ bí Yèyé Òpómúléró eré ìtàgé òun ni. Ẹ kú oríire mà, ẹ kú oríire náà. Orúkọ mi ni Yèyé Ààrẹ Oyèwùmí Olúwafúnmiláyọ̀ Èsúsú. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ tí èní tí Ọlọ́run jẹ́ kí ojú wa rí ní ayọ̀ àti àlàáfíà. Mo jẹ́ ọ̀kan nínú àwọn tí ó fẹ́ gba àmì ẹ̀yẹ ní abẹ́ Yomafa. A ti ń wo ọjọ́ èní kó wáyé, ó sì ti wáyé. Gbogbo àwọn tí a dẹ̀ wá gba àmì ẹ̀yẹ lọ́jọ́ tí èní ni mo gbàdúrà wípé a kò ní gba àmì ẹ̀yẹ tòní ká rántí rẹ̀ bú sẹ́kún. And gbogbo ire tí a fẹ́ lọ́lọ́run máa ṣe fún wa. Ìmọ̀ràn mi fún gbogbo èèyàn ni wípé ní àwùjọ àti ní ibi gbogbo, níbi tí wọ́n bá ti ń fẹ́ wa, a gbọ́dọ̀ máa fẹ́ wọn. Bá a dẹ̀ ṣe ń fẹ́ wọn lọ́lọ́run wa máa máa fẹ́ gbogbo wa. Owó àlàáfíà tá a fi jọ máa máa ṣe kò ní wọ́n wa. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Yèyé Ààrẹ Oyèwùmí Olúfúnláyọ̀ Èsúsú. Yomafa nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ó dàbí àná. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀, gbogbo àwọn Yorùbá wa, àwọn oníwà ẹlẹ́sà, oníṣẹ̀ṣe ni wọ́n péjọ láti bẹ̀rẹ̀ sí ní jọ gbìmọ̀pọ̀ bí Yomafa ṣe máa máa lọ. Kẹ́rẹ́kẹ́rẹ́ Yorùbá di ẹni tí à ń gbọ́ ní òkè òkun, tí à ń gbọ́ káàkiri jákèjádò ilẹ̀ àgbáyé. So wọ́n dẹ̀ ti ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àgàgà àwọn tó jẹ́ alákòóso fún Yomafa, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, wọ́n ń ṣiṣẹ́ ribiribi, a sì ń rí ipasẹ̀ Ọlọ́run lára wọn. Òpómúléró ti inú àwa tíátà Yorùbá gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ gómìnà ẹgbẹ́ TAMPAN ní tíátà ti ìlú Èkó.
This is Orisha Beat Music. I am the creator of Orisha Beat Music. And they have crowned me the king of Orisha Beat Music. This first song that we're gonna do is called Omolosha. This is a song for Osun, the way that we give honor to Osun in America. I said,
Èmi ní ààrẹ Michael Kọ́láwọlé Èsúsú, the Bọ́bàṣayé of Moribore Kingdom.
Ondo State. Mo kí Yomafa, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin òṣìṣẹ́ tẹlifíṣàn. Gbogbo tí èèyàn bá máa ṣe láyé, kó ṣe to the recognition of people. And I'm happy that my wife has dedicated this to me because from her youth, I've been a supporting pillar for her. I know this is her talent. Ó dẹ̀ ti ń ṣe, àdúpẹ́ lọ́wọ́ yín. Báyìí báyìí la máa máa rí, a ní rí báyìí báyìí. Thank you very much. Kò ìyàwó mi ò sọ fún mi lé pé tóun bá gbà wọn máa gbé fún mi. But I'm highly surprised, but it's just like her.
Yèyé yèyé Ọ̀ṣun, ìyálóde, ìyálóde o, ìyá mi Ọ̀ṣun, ìyá mi Ọ̀ṣun, yèyé o, yèyé o, ọmọ tó sá.
Èjìgbò rèrè mo ti bọ̀ o, Olúwayé yà wá o, ẹ yà wá wọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ kan. Orin tó kọ pẹ̀.
Ọbàtálá Ọbàtásà, bẹ́ẹ̀ ni èdè wa ni, àṣà wa ni, ìṣe wa ni, ọ̀rọ̀ wa ni, àwa la làṣà, àwa la lèdè, àwa la Olúwa ṣeun. Ọba Amẹ́ríkà, Ọba Táyé ṣe láti ìlú Amẹ́ríkà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ má lè dìjà, kò ní dìjà o. The most outstanding artist in the world. Ẹ láti ìlú òkè òkun lọ́hùn náà ni wọ́n ti wá, Ọba Táyé ṣe Ògúnlànà láti ìlú Amẹ́ríkà. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. You did wonderfully well. That is Ọba Táyé ṣe.
I'm very happy, I'm very honored to be here, and we're going to continue to make the work happening. I'm a Obatala priest. I've been initiated to Obatala since I was 8 years old. I was crowned in, what is it, 2018 as an Oba in Obatala, Obatayeshe. I was crowned by Oba Lesun in Ile Ife under the Oni of Ife, and we're just doing the work to show our people back here that it's our culture that we want. Because for us in America, this is what was taken away from us. So this is why we're so passionate about Ifa and Orisha, because this is our birthright. In youth, I would say, one is to push yourself and apply yourself and to remember what your forefathers did before the oppression came into Nigeria. We was real African people. We was Omo Yoruba. We was Omo children of Ifa.
Àfà àti gbogbo àgbáyé tí wọ́n dìbò fún yín. I am glad to present this. Ẹ kú oríire sí.
Ọba tó ń gbọ́ àdínkù mọ̀ kọrin kí. Mo wá ní bọ́ àdéhùn kọ́ jí kí. Ta náwó méjì sókè tàbí kí. Ti dúró ti kún lẹ́mìí mo fi kí. Máa tún forí balẹ̀ máa kí. Tàbáraka mọ́lẹ̀ kálíkì. A'udhu bi rabbil falaki. Min sharri kulli khaliki. Mo ṣe tó tó Ọlọ́run la fi ń kí. Ọba tó tóbi tó ga jù ní kíkí. Kábíyèsí Ọlọ́run ó tó kí. Àkìbára Ọlọ́run ni mo ń kí. Mo ń gòdè aláṣẹ́ríkì. Mo ń ṣẹ̀mí Ọlọ́run mo dúró tì. Olóòtú ayé olùfaratì. Aláṣepé iṣẹ́, you are mighty. Ajagunṣẹ́gun tí kì í ṣe tì. Adáni tó ní tí kì í pani tì. Àdìgún àrò ọba sáàtì. Ọba tó lákàtà tó tún lákìtì. Ẹ bá rọ́kúrò ọba tó kú.
Yomafa Global Awards. I say a very wonderful appreciation to all Yomafa Award in general. Award eléyìí ti tòní mo dedicate ẹ̀ fún ayé mi, bàbá mi, ọ̀gá mi, aṣáájú mi, olùtọ́ mi, olùrè mi, Fadilatu Sheikh Muhammad Muhyiddin Ajani Bello. I really appreciate Baba for his support. I really appreciate Baba for everything he has done so far in my life. Mo really dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá oníwàásí àgbáyé fún gbogbo àdúrótì, ìfẹ́ gbogbo ìgbà, fún ìtìlẹ́yìn wọn. Mo wá dedicate award yìí fún wọn àti gbogbo olólùfẹ́ mi lápapọ̀ tí ẹ jẹ́ olólùfẹ́ àpọ́nlé ànábì, ẹ̀yin tẹ́ ẹ dìbò nínú gbogbo categories tí ó wà nínú tí a dìbò lọ́dún yìí. Mo láyọ̀ nígbà tí bàbá ń sọ fún mi wípé vote tàpọ́nlé ànábì ló pọ̀ jù with over 5,000 people tí wọ́n vote fún mi. Mo really dúpẹ́ púpọ̀, mo mọ eléyìí lóore. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́, mo dedicate eléyìí sí yín. Thank you very much. Ọlọ́run bá ń sọ yín lẹ́san rẹ̀. Mo kí gbogbo àwọn èèyàn tó láǹfààní àti máa wò wá nílé pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run kó máa bá gbogbo yín lápapọ̀. Orúkọ tèmi ni ọmọ yín Àlùfáà Alhaji Abdulbasit Ọlánrewájú Kátìbí Bello tí gbogbo ayé mọ̀ sí Àpọ́nlé Ànábì. Ẹ ní ọwọ́ Yomafa, èyí ló jẹ́ alákọ̀ọ́kọ́ àwọ̀ ife ẹ̀yẹ tí màá gbà lọ́dọ̀ Yomafa níbí. Ṣùgbọ́n alhamdulilayi, aṣáàdúpẹ́ pé wọ́n ti ń fún wa náà díẹ̀díẹ̀ tẹ́lẹ̀. Yóò tó ọdún 8 tí mo ti ń gbọ́ nípa Yomafa Award àti takuntakun tí wọ́n ń ṣe. Tí mo lè sọ nípa Yomafa ni wípé Yomafa jẹ́ àgbékalẹ̀ oríkùsù kan tí wọ́n ń ṣe ìkúnlọ́wọ́ àti kóríwú fún gbogbo ẹni tó lẹ́bùn láwùjọ wa àti gbogbo ẹni tó ní kinní kan àbí kejì tó fi yàtọ̀ láàárín àwọn èèyàn tí wọ́n dẹ̀ ń fi jẹ́ kó yé wọn wípé à ń rí yín, ẹ tún tẹ̀síwájú bí ìgbà tí à ń taná lé ògo ẹ̀dá lórí, ó ní Yomafa gbé dání, kọ́lọ́mù má jẹ́ ó bàjẹ́. Ife ẹ̀yẹ yìí mo fi ṣe, mo ṣe ní pàtàkì tí mo gbé kalẹ̀ tí mo sì fi ṣe ẹ̀mí ìmoore fún bàbá mi oníwàásí àgbáyé Fọdílátù Sheikh Muhyiddin Ajani Bello àti gbogbo àwọn olólùfẹ́ mi lágbàáyé pátá, nítorí pé láìsí àwọn tí mo dárúkọ yìí kò sí èmi. Mi ò ta búrẹ́dì, mi ò ta aṣọ, mi ò ta igi, mi ò ta ọ̀dà. N tí mò ń tà ní orúkọ. So n tó bá wá ń jẹ́ kó orúkọ yìí ó dáa, a gbọ́dọ̀ máa bomi rín. Ìyẹn ni mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo olólùfẹ́ àti bàbá mi oníwàásí àgbáyé tọ́lọ́ ń lò láti pè mí láti kọ̀rọ̀ bọ́ sí gbangba. Mo fi dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn àti ìyá mi, kọ́lọ́run bá mi kẹ́ wọn àti bàbá mi.
Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Nítorí pé ẹ gba eléyìí, ẹ ní láti gba rìsíìtì wípé kì í ṣe pé ẹ lọ ṣe àdàmọ̀ díẹ̀. Congratulations, ma.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run tí Ọlọ́run tún kà mí yẹ. Mo ti gba Yomafa Award tó ti lọ bí ó ti gbà tó mẹ́ta. Ṣùgbọ́n eléyìí wọ́n jókòó sílé náà ní pé eléyìí pé ó yẹ mí. Yomafa, mo dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Lórúkọ Ọlọ́run, lórúkọ Jésù, mi ò ní wá yín tì. Mi ì dẹ̀ ní jábọ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan, thanks so much. Mo fẹ́ kí àwọn adron náà tí wọ́n support mi. Ẹ ṣé, mo dúpẹ́. Mo gbàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ mi. Ẹ̀yin tẹ́ máa ń like post mi, tẹ́ máa ń comment lórí Instagram, lórí Facebook. Mo fẹ́ sọ fún yín pé kò lè sí mi láìsí yín o. Thanks so much. I celebrate you all and I love you. Please keep supporting. Ẹ má dákẹ́ àdúrà o. Thanks so much. Àti gbogbo àwọn ẹgbẹ́ mi, mo dedicate award yìí fún ọkọ mi, ilé mi, àwọn ọmọ mi tí wọ́n ń farada gbogbo ẹ̀ lójoojúmọ́. Ẹ ṣé gan, àtàwọn ọmọ ẹgbẹ́ mi. Ẹ ṣé wò wọ́n yìí. A máa ń jà, a máa jà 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 jà. Mo sọ fún yín pé ohun gbogbo tá à ń ṣe, àwọn èèyàn ń wò wá, wọ́n ń rí wa. Thanks so much. Ẹ ṣé, mo dúpẹ́. Àti kábíyèsí, kábíyèsí mi, àti London ni wọ́n ti wá. Bẹ́ẹ̀ ni, kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́. Thanks so much, sir. Ẹ ṣé sir. Ẹ ṣé o, ṣe ti rí báyìí.
Kábíyèsí, ẹ ṣé o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ìyálájé ti wúre fún wa o, àríkẹ́.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí ló níta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí. Wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Kò máa rí kó máa yẹ ṣe kúrò bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí lálẹ́ ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́mọ̀ band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí my lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́?
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́?
Máa wo program yẹn.
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
Kí la rí gbọ́?
La rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́?
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́?
Kí ni gbogbo wa rí gbọ́? Irọ́ mi nínú mo kì í.